Ojúmọ́ ire lónìí, ìbà Elédùmarè ọba tó jẹ́ kó ṣeé ṣe fún wa. Olúwafúnmiláyọ̀ ọmọ Oníkìrun Àgùnbẹ́, ọmọ àfi gbogbo ọjọ́ dára bí egbin, òpómúléró mọjá àlè kan ń kí yín wípé ẹ káàárọ̀. Fún ọba tó jẹ́ kó ṣeé ṣe fún tèmi tiẹ̀ láti wà lórí ètò Ojúmọ́ Aláyọ̀ ní òwúrọ̀ yìí, a fi ògo, ìyìn, ọlá, akẹ́ Ebeneseri, a dá gbogbo ògo padà sí ọ̀dọ̀ ọba pé ìbà Elédùmarè ọba tó jẹ́ kó ṣeé ṣe, kábíọ́ kò sí Elédùmarè. Ẹ jọ̀wọ́, ní ìṣẹ́jú péréje tí a fẹ́ lò lówùúrọ̀ yìí, bóyá wọ́n tilẹ̀ tiẹ̀ ti jáde, bóyá ibikíbi orí ẹ̀rọ kẹ́rọ tí ìbá wù tó o ti fẹ́ gbọ́ ètò yìí, yá mi ní etí ẹ̀ kó jẹ́ ká sáré fi gbéyàwó ọ̀rọ̀, nítorí pé kí ni ohun tá a fẹ́ sọ yìí, gbogbo wa mà ló bá wí. Torí ọ̀pọ̀ ìgbà tá a bá ṣe àwọn ètò mìíràn, à á sọ wípé ìtí à ń ṣe yìí ọmọdé ló bá wí, tàbí àgbà, tàbí kíní, ìtí à ń ṣe gbogbo wa ló wà fún. Ìgbẹ́kẹ̀lé ènìyàn, ìgbẹ́kẹ̀lé ènìyàn asán ni. Orin kan ní gbàkóso, Ọlọ́run gbàkóso, gbàkóso, bàbá rere gbàkóso, ìgbẹ́kẹ̀lé ọmọ ènìyàn asán ni, gbàkóso bàbá. Tó o bá gbẹ́kẹ̀lé ènìyàn, wọ́n á já ẹ kulẹ̀. Dúró tolúwa, má ṣe gbẹ́kẹ̀lé ènìyàn tó lè tán ni. Dúró dolúwa nínú ìṣòro tí kò sólùrànlọ́wọ́. Dúró dolúwa, ènìyàn kò tó láti gbẹ́kẹ̀lé ọ̀rẹ́, dúró dolúwa. Ẹni tó rò pé ó lè ràn ẹ́ lọ́wọ́, wọ́n á gbẹ̀yìn lọ ṣe ẹ́ níbi, wọ́n á fi kà sínú pète ẹ̀rí, wọ́n á wí rere gbọ́ tẹlẹ́nu. Ayé kò fẹ́ ní fọ̀rọ̀ àforí ẹni, yọ̀yọ̀ lẹ́nu ayé, má ṣe dára lé ẹnìkan, ènìyàn gbọ́ kó dúró dolúwa. Ìgbẹ́kẹ̀lé ènìyàn asán ni. Bẹ́nìyàn bá ràn ẹ́ lọ́wọ́ lénìí, wọ́n á sì règún lọ́la. Tí kì í bá ń ṣèmi tí mo fún ọmọ nìyí ní aṣọ, tí kì í bá ń ṣèmi tí mo fún Fọláṣadé ní owó, tí kì í bá ń ṣe àwa t'Olúwa lò láti ṣe kinní yìí rèé, ìwọ báwo? Kòkòrò lásán, ìdun. Ọ̀pọ̀ ọ̀tá ló ń fara wọn bí ọ̀rẹ́. Ìgbẹ́kẹ̀lé ènìyàn asán. Àbó ò tiẹ̀ ríbi tó o lọ. Dádì, ẹ jọ̀wọ́, nǹkan báyìí ni mo fẹ́, nǹkan báyìí, ẹ ṣàánú mi, mo mọ̀ pé ó wà níkàáwọ́ yín ní. Ká ló wá ní òyí àná ni ìbá tún ṣeé ṣe. Ẹ ṣèyẹn lé ní. Ìkejì á tún ní, ó dáa, pè mí tó bá dọ̀túnla. Tó bá wá di ọ̀túnla tí wọ́n ti gbẹ́kẹ̀lé pé àlàmú ẹni yìí ṣènìyàn, tó bá wá débẹ̀, á di wò ó, má bínú, mi ò mọ̀ pé bó ṣe máa rí nìyẹn. Ìgbẹ́kẹ̀lé ènìyàn asán ni. Orí Olúwa, Olúwa nìkan ló tó gbẹ́kẹ̀lé. Òun nìkan ló lè bá ní ṣe láìsìrègùn. Ọ̀rẹ́ rẹ̀ lè ràn ẹ́ lọ́wọ́, yóò ṣèrègùn bó bá yá. Àbúrò lè ran ẹ̀gbọ́n lọ́wọ́, yóò ṣèrègùn bó bá yá. Ìyàwó lè ran ọkọ lọ́wọ́, yóò ṣèrègùn bó bá yá. Jésù Kristi nìkan la bá ní ṣe tó ń bá ní gbẹ́rù tó wúwo, kì í gbàbẹ́ tẹ́lẹ̀, kì í gbẹbọ rárá. Aláṣepé lọ́lọ́run wa. Aláṣepé lọ́lọ́run, òun ló ń fúnni láìsìrègùn.
Tó o bá tẹ̀ wá lọlé onífá, o lọlé ọlọ́pẹ̀lẹ̀, wọ́n dájọ́ méje, wọ́n bá ṣe é, wọ́n á máa gba ohun ẹbọ lọ́sẹ̀ẹ̀sẹ̀, wọ́n á dọba mọ́ ẹ lọ́wọ́. Wọ́n á wá di àjítọ́náwò tí wàá máa tọ́po sí. Àwọn obìnrin méjì kan ni, ìkan yá kejì ẹ̀ ní aṣọ, bó ṣe ń jó tó ń jó, mò ń gbọ́, rọra jó o, tó bá làágùn sáṣọ yẹn ó lè bó o. Ó ṣe é débi pé gbogbo èèyàn mọ̀ wípé òun ló fún un láṣọ yẹn. Ọ̀pọ̀ á nítorí ìrègùn la ṣe ń ṣoore, àṣìsọ ni. Ìrègùn, oore, ìgbẹ́kẹ̀lé ènìyàn wọ́n yàtọ̀ síra wọn. Mo ti fọkàn tán lágbájá pé ó máa ṣe fún mi. Asán inú asán. Ẹlòmíràn ti wá ríra ẹ̀ nípò Ọlọ́run nítorí wípé ó ní àǹfààní láti ṣe é. Ẹlòmíì láì nídìí, tó bá kàn tiẹ̀ ti rí báyìí wá gbọ́, èmi tí mo kàn tiẹ̀ fún lágbájá lówó níjẹta, ẹ mo tún fún eléyìí, mo tún fún eléyìí, mo ṣe bọ́ ní oore tí ọwọ́ ọ̀tún bá ń ṣe kọ́wọ́ òsì máa mọ̀. Ìgbẹ́kẹ̀lé ènìyàn asán. Ẹni tí ìyá ẹ̀ kú, tí bàbá ẹ̀ kú, nígbà tí wọ́n ń wa iyẹ̀pẹ̀ bò báyìí, àwọn ẹbí á ní wò ó, ohun tí bàbá ẹ̀ ò lè ṣe màá ṣe fún ẹ, ohun tí ìyá ẹ̀ ò dúró ṣe màá ṣe fún ẹ. Èmi rèé bí mo ṣe dúró yìí, àtijọ́ tí ìyá àti bàbá mi ti kú, mo lọ́lọ́run, mi ò léèyàn. Àìmọye ọ̀pọ̀ ènìyàn bẹ́ẹ̀. Láì mọ̀ wípé ta ló mọ̀ bóyá nítorí àti ṣoore fún lágbájá yẹn gan lọ́lọ́run ọba mi ò kì í ṣe jẹ́ kọ́wọ́ ẹ̀ kó jí. Tó òkè lọ́wọ́ afúnni ń gbé, ṣùgbọ́n o ti fi ọ̀rọ̀ ẹnu, o ti fi pa kádàrá onítọ̀hún gan dà. Wò ó, ìwọ tó ń gbọ́ ọ̀rọ̀ yìí lówùúrọ̀ yìí, má gbẹ́kẹ̀lé èèyàn. A ó mẹ́rin jọba ẹ̀wẹ́kú ẹwẹ́lẹ́. Erin náà mú lọ tán ló máa jọba lọ́la, wọ́n ti tẹ́ aṣọ aláràbarà sílẹ̀ báyìí. Ṣe béèyàn kan ló wá pè tó ní wọ́n fẹ́ fi ẹ́ jọba, tóun náà dẹ̀ ti wò pé lágbájá yìí ò lè purọ́ fún mi. Ìgbà tó máa bọ́ síbẹ̀ ńkọ́, inú kòtò ọ̀gbun ló bọ́ sí. O ti fẹ́ lọ bí iṣẹ́ kan, o ti ní lérò pé mò ń lọ bí báyìí, lágbájá máa wá pè mí. Ńgbà tó máa padà ṣe, ó ní pẹ̀lẹ́, mo tiẹ̀ ti ikú gbàgbé, àrùn gbàgbé ẹ. Àbó ògbọ́rọ̀ lọ́nà ọmọ ẹyẹ ńlá rẹ̀. Wò ó, ìbá dára kó má fènìyàn ṣìgbẹ́kẹ̀lé. Àyọ̀ká ń sọ fún ẹ wípé tún àárò inú ẹ pa, ọ̀dọ̀fin inú ẹ kó wọn pọ̀, kó wá wò ó wípé ohun tó ń là kọjá yìí ò ní bá a lọ. Kàkà kó o fènìyàn ṣègbẹ́kẹ̀lé, gbẹ́kẹ̀lé Ọlọ́run. Ìgbẹ́kẹ̀lé Ọlọ́run nìkan ló dùn. Ìgbẹ́kẹ̀lé Jésù ni kì í dójú tì ní. Ìgbẹ́kẹ̀lé Èdùmàrè ló tọ́ ló pé. Gbẹ́kẹ̀lé Ọlọ́run, má gbẹ́kẹ̀lé ènìyàn. Ènìyàn abìdíyànyàn ẹni tọ́lọ́run dá. Wọ́n bá ṣoore fún ọ lónìí, wọ́n á sì règún lọ́la, wọn ò ṣeé gbẹ́kẹ̀lé. Wò ó, Àyọ̀ká ò nítorí àwíjàre sọ pé kí itọ́ tán lẹ́nu, ó dòódì. Nítorí pé kí ni? Ẹni á gbọ́ á gbọ́, ìtí ò ní gbọ́ ò ní gbọ́. Ṣùgbọ́n tó bá dọjọ́ kan ọ̀jọ̀kan, nígbà táwọn ọ̀rọ̀ yìí bá kóra jọ, àtèmi àti ẹ à á rántí wípé Àyọ̀ká ti sọ fún wa rí wípé ká má gbẹ́kẹ̀lé nìyàn. Tó o bá mú un lò, Inú mi á dùn nítorí pé kí ni àjàgà yẹn gan á fúyẹ́ lọ́rùn ẹ. Ìyókù tún dòwúrọ̀ lágbà tèmi àti á tún pàdé lórí ètò yìí. Ìtẹ́lẹ́dùmarè bá tún fẹ́ ká sọ bó bá ti ṣe fi rán mi, ikọ̀ ni mí o. Iṣẹ́ tá a bá tún fi rán mi, màá jẹ́ fún yín. Ire lójú owó ń rí, ire o, kó lè kó wọlé tọ̀ wá wá lẹ́gbìnrín ìgbìnrín. Ó dàbọ̀, ó dọ̀la, ẹ kú ojúmọ́.